Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ojúmọ́ re ni o, ojúmọ́ re ni, ojúmọ́ re ni o, ojúmọ́ re ni. Ilẹ̀ tó mọ́ wá lónìí o, ojúmọ́ re ni, ọ̀nà àṣì ọ̀nà àlà. Ojúmọ́ re ni, ojúmọ́ òní mọ́ kákìtàn ó máa gbọ́rẹ́, ojúmọ́ òní mọ́ kẹsẹ̀ kó má rìnà. Ojúmọ́ tó mọ́ wa lè níyìí, ó di dandan gbọ̀n kiri kó jẹ́ tiwa, káyọ̀ kó jẹ́ tiwa, kí ìbùkún àtàláfíà kó máa jẹ́ tiwa láṣẹ Elédùmarè. Yìí náà la fi ń kíra wa wípé káàárọ̀ ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì BGI TV. Gbogbo yín pátápátá ńlá kí ládùn yín lọ́gbẹ̀ẹ́ náà. Ẹ̀yin tí ẹ ní àǹfààní láti máa wá nílẹ̀ yìí ní tàbí lókè òkun, ẹ̀yin tó jẹ́ wípé ìfẹ́ wa báyìí òmòmúláyà yín pọ̀. Ẹ̀yin náà wá rí wípé ẹ̀bẹ̀ ṣe ń wò wá lóòrèkóòrè làwa náà ń fún yín láwọn nǹkan tí ẹ fẹ́ lóòrèkóòrè láti máa gbé tàná sílẹ̀, ká tún máa gbé tuntun ilé tó bá jẹ́ gbogbo ọjọ́ ká tún máa gbé wọ̀, nítorí pé lọ́tún lọ́tún báyìí òun náà ni ọjọ́ yan, lọ́tún lọ́tún báyìí lòún ràn, lọ́tún lọ́tún ní ìkànnì BGI TV là máa ń kó àwọn òròyìn àti àwọn ètò wa lówùúrọ̀ àti lẹ́yìn gbogbo ìgbà tá a bá mú ètò wa là máa ń kó wá fún yín. Èmi tí yín tòótọ́ Olúṣọlá Ìṣọ̀lá ló kọ́ mi, ẹ̀kọ́ ló kọ́ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ará akíní mi màjú méjì mẹ́rin nísìnyí, ẹ̀kọ́ kì í sì nìyàn. Ẹ wá kan fìdílé tàbí kẹ fìdílé kan jẹ́ tún jẹ́ kájọ jẹ gbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ títí òwúrọ̀ òní yìí, eléyìí tí a ti kó wá ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa wípé lábala abala bí abala mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ náà ló pín sí. Abala àkọ́kọ́ náà la mọ̀ kí yín káàbọ̀, yìí tá a fún yín láwọn kókó eléyìí tí oṣooṣù tá a máa bá pàdé nínú ìròyìn olójoojúmọ́ lẹ́wà tá a ti mú wá láàárọ̀ ní ìyé. Aṣọ àwọn tó jẹ́ ṣàkọ̀ṣàkọ̀ nínú rẹ̀ ń gbà bá yẹ̀bá la máa lọ sórí pápá, lẹ́yìn orí pápá náà la máa padà wá fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà. Àmọ́ kó tó di wípé a lọ sórí pápá, ẹ jẹ́ kí mi bẹ̀rẹ̀ sí ní fún yín láwọn kókó eléyìí tó jẹ́ gbòógì nínú àwọn ìròyìn tó jáde ní àárọ̀ ní yìí. Àlùfáà àgbà kan mọ̀lẹ́ láti inú ìjọ Àgùdà kan, ìjọ Kátólíìkì èyí tó wà nílùú Ìbàdàn náà ló mà ti ń gba ìjọba àpapọ̀ lámọ̀ràn lórí ọ̀rọ̀ paliétífù, ìyẹn ìpèsè oúnjẹ fún àwọn èèyàn láti lè jẹ́ kí ìnira kó dẹ̀rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ló mà ti ń gba ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà yìí lámọ̀ràn wípé ẹ wò ó, bẹ́ẹ̀ ṣe ń pín oúnjẹ kiri yẹn, ìyẹn ò lè yanjú nǹkan kan o lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, nítorí wípé kò lè débi gbogbo tó jẹ́ kó dé o. Àlùfáà ìjọ Àgùdà kan òun ló sọ eléyìí fún ìjọba àpapọ̀ nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyìí. Ẹ bákan náà, aáwọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin aṣòlórí àjòlórí nínú ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti ẹgbẹ́ òṣèlú rẹ̀ ìyẹn Labour Party, ó mà ṣì ń tẹ̀ sọ́wọ́ wájú o. Eléyìí tó ṣì ń fà á wípé àjò lórí àṣò lórí ẹ̀wọ́, ìwé ìròyìn Vanguard òun náà ló gbé jáde láàárọ̀ níyìí. Ẹ bákan náà, mi ò tí ì kúrò nínú ìwé ìròyìn Vanguard yẹn. Wọ́n mà ti sọ wípé ẹni kò pẹ́ kò pẹ́ bọ́bá ẹ lè bọ́wọ́ lò ó, ẹni tó jẹ́ adájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó mà ṣeé ṣe kó máa gba mílíọ̀nù 5.4 náírà láàrin oṣù kan fún owó oṣù rẹ̀, ₦5.4 million, nítorí àtúnṣe eléyìí tí wọ́n fẹ́ máa jẹ́ kó dé bá owó oṣù àwọn adájọ́ lórílẹ̀‐èdè yìí. Tọ́ ẹ jẹ́ máa wo ibi tí yóò já sí, kọ́lọ́gbọ́n ṣàánú ẹ. Bí adájọ́ àgbà bá ti ń gba ₦5.4 million, èló kan làwọn gómìnà ó mọ̀ gbà, àbí àwọn ọ̀nàrẹ́bù àbí mínísítà làwọn mọ̀ gbà? Ohun tó sì máa ń ṣe mí kàyéfì ni wípé kò jáde rí ká mọye tí gómìnà ń gbà gẹ́gẹ́ bí owó oṣù tàbí àwọn mínísítà tí wọ́n ń gbà Gẹ́gẹ́ bí owó oṣù gbèlè tàbí káṣẹ̀ wá mọ iye tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń gbà lówó oṣù. Tó ẹ wò ó, nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, èmi ti kúrò ń bẹ̀ o. Gómìnà ìpínlẹ̀ Nasarawa ó máa ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Àwọn akẹ́kọ̀ọ́ ìpínlẹ̀ ọ̀hún ló máa bẹ̀rẹ̀ sí ní ra ìrẹsì fún wọn o, àti ẹgbẹ̀rún márùn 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 náírà fún gbogbo wọn pé ẹgbà ìrẹsì, ẹgbowó, ẹ lọ fi díta sí i. Tọ́ ọ̀rọ̀ wá di bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí gbé ìrẹsì dẹ̀ ní ọ̀rọ̀ wá kàn àti kọ́ máa fún wa ní ₦5,000 ká lọ́ mọ́ fi dín ta nígbà bá jẹ́ láàrin ọ̀sẹ̀ 2 ká tún máa padà wá mọ́ lanu sí àtẹ́gùn. Ẹ wo nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ níyìí, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Akwa Ibom tẹ́lẹ̀ tó jẹ́ pé àwọn ọ̀rẹ́bìnrin kan àti ọ̀rẹ́kùnrin kan wọ́n jíra wọn gbé. Ìmíì tún ti ṣẹlẹ̀ ní ìlú Àbújá báyìí o. Ọwọ́ pálábá arábìnrin kan mú àti ṣẹ́gi, kódà ó wà nínú oyún. Òun ló ń ṣe ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí pẹ̀lú àlè rẹ̀. Ní àlè rẹ̀ bá jí gbé, wọ́n fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí gba òbítíbitì owó lọ́wọ́ ọkọ lé gangan. Òun àtàlè bá tọ̀bẹ́ bowó lọ́ba pin tọ̀. Ó di inú ìwé ìròyìn The Nation láàárọ̀ níyì. Oríṣiríṣi náà lámọ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Bákan náà wọ́n mà ti sọ wípé èsì àyẹ̀wò ikú tó pa Mohbad, ìyún Ìlérí Olúwa Lọ́ba, ó máa jáde o láàrin ọ̀sẹ̀ 3 sí ọ̀sẹ̀ 4 sí ìta wàyé. Èèyàn kan ló ń sọ eléyìí níbi ètò ìdájọ́ tí wọ́n ṣe ní àná òde òní yìí o. Nínú ìwé ìròyìn The Nation yẹn náà bákan náà, àwọn aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n máa ti ṣe ìkìlọ̀ fún àwọn ológun àtàwọn ọ̀gá wọn wípé bàbá ro dídùn fún àmọ́ ọ̀rá déegun o, ẹ gbọ́dọ̀ fi ìbínú tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Delta fi kóyà jẹ àwọn aláìṣẹ̀ o. Àwọn aláìṣẹ̀ ò gbọ́dọ̀ jìyà látọwọ́ yín o. Ẹ ṣèwádìí kẹ́ ẹ sì di ìdí òtítọ́ ọbẹ̀ kẹ́ ẹ dìímú dáadáa o. Ìwé ìròyìn The Nation òun náà ló gbé jáde, ló ṣàlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ wò ó, lórí ọ̀rọ̀ wípé wọ́n ní fún àwọn gómìnà gómìnà tó bá ti ń ṣetán ní ìpínlẹ̀ Abia, wọ́n ní mọ́ fún wọn lówó fẹ̀yìntì tàbí owó oṣooṣù tí wọ́n fún wọn mọ́. Ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ńbẹ̀ àti igbákejì rẹ̀ yún Kálù, òun náà ló mà ti sọ pé wò ó, kò tẹ̀ kúkú jàǹfààní náà fún wa tẹ́lẹ̀, ẹ̀ ń gbowó fẹ̀yìntì ẹni kò jàǹfààní fún yín tọ̀. Kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ó di inú ìwé ìròyìn Punch. Oríṣiríṣi ní mọ́ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa yìí. Ẹ wò àwọn òròyìn yìí, òun náà ni à ń ní àǹfààní láti tún yẹ̀bẹ̀rẹ̀ yẹ̀bẹ̀rẹ̀ fún yín. Ẹ já lọ sókè lọ́hùn ká lọ sórí pápá.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV ọ̀dẹ̀ òdòwí àjírẹ́bí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún fún wa láǹfààní láti wà ń bí láàárọ̀ òní. Ọpẹ́ làwọn máa dún ànídáràn láṣọba mi aláwùrábí. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, abala tá a wáyé là ń pè ní láti orí pápá BGI TV. Àlóhun méjì tá à ń ṣe lápá bí ìròyìn eré ìdárayá la máa mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ọ̀yá, ẹ̀yìn ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ètò látòrí pápá BGI TV gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ṣe ti ṣeré ìdárayá fún ẹ̀yin tí ó jẹ́ wípé ẹ kò láǹfààní láti bá àwọn mùsùlùmí gbàwẹ̀, ẹ̀yin ẹ máa ṣe eré ìdárayá lápá ọ̀dọ̀ tí yín. Táwẹ̀ bá tán, àwọn mùsùlùmí náà darapọ̀ mọ́ yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí bàbá débìtà débìrìyé Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Tẹnu yín bàbá ń bẹ́ ẹ pè mí, màá dá yín lóhùn torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ ti mọ bí a ti máa ń ṣe wípé ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde láti máa fún yín láwọn ìròyìn eré ìdárayá láàárọ̀ yìí. Níbi tá a ti máa bẹ̀rẹ̀ rèé, níbi tá a ti ń ṣe ìpalẹ̀mọ́ fún ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tí yóò máa wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana tó fi mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mali. Ọ̀sẹ̀ yìí náà ló máa wáyé o, nígbà tí ìkejì máa wáyé lọ́sẹ̀ Tó ń bọ̀. Ẹni tó ti wá sọ̀rọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní Adémọ́lá Lookman. Òun ló ti sọ di mímọ̀ pé ó ṣe pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles láti máa dàgbàsókè sí lóòrèkóòrè lẹ́yìn tí wọ́n ṣe àṣeyọrí tó ṣe tọ́ka sí níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ lórílẹ̀‐èdè Ivory Coast. Bẹ́ẹ̀ bá gbàgbé pé ipò kejì la mú níbi ìdíje náà lẹ́yìn tá a pàdánù sí ọwọ́ orílẹ̀‐èdè olùgbàlejò Ivory Coast pẹ̀lú àmì ayò 2-1. Ìgbà àkọ́kọ́ rèé lẹ́yìn ìdíje náà tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kóra jọpọ̀ láti máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́. Ní báyìí, ẹ̀kọ́ tí wàá ṣojú mímu ni pé àwọn agbábọ́ọ̀lù lọ́lọ́kọ̀ọ́jọ̀kan ni wọ́n ti dé sí ibùdó ìgbáradì àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Adémọ́lá Lookman òun ló ń ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta lórílẹ̀‐èdè Italy. Nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ibẹ̀ ló ti wá. Nígbà tó dé sórílẹ̀‐èdè Nàìjíríà ló sọ di mímọ̀ pé ẹ wo gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ṣe pàtàkì fún wa láti jáwé olúborí. Bákan náà, bẹ́ẹ̀ kò bá gbàgbé ní pé tó bá di ọjọ́ Ẹtì Friday ní orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kojú orílẹ̀-èdè Mali. Tó bá wá di ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tó ń bọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Eagles, wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, pápá ìṣeré Marrakech ní orílẹ̀-èdè Morocco ní ìfẹsẹ̀wọnsẹ̀ méjèèjì náà yóò ti máa wáyé. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fìdíhẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ìyẹn Finidi George. Òun ló ti sọ di mímọ̀ pé àwọn àfojúsùn àwọn gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà òun ni láti jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, àti pé aláṣeyọrí ni àwọn látàrí ìpele tí àwọn dé níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀, ìyẹn AFCON tó wáyé lórílẹ̀-èdè Ivory Coast. Àwọn gbọ́dọ̀ fi ìwà aláṣeyọrí hàn gẹ́gẹ́ bí àwọn ṣe jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù tó ṣe gbòógì lórílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo eléyìí láfihàn lórí pápá nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Mali. Finidi George òun ló sọ eléyìí ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé ní òpin ọ̀sẹ̀ yìí, ní ọ̀sẹ̀ yìí àti lọ́sẹ̀ tó ń bọ̀, níbi tí orílẹ̀-èdè Nàìjíríà yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana àti orílẹ̀-èdè Mali. Ẹ dẹ̀ má gbàgbé Finidi George yìí náà, nígbà ayé rẹ̀ tó ń gbá bọ́ọ̀lù jẹun fún orílẹ̀-èdè Nàìjíríà, oríṣiríṣi àwọn nǹkan ló gbé ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà láti rí i pé òun náà ó ṣe bẹ́ẹ̀, ó rí nǹkan mú bọ̀ nípa ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má gbàgbé pé mo ti sọ fún yín ṣáájú wípé ẹni tí ń ṣe ẹnìkan tó fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ló ti gbóríyìn fún Finidi George pé wọ́n ṣe yàn ẹ́ yìí, ó ṣe pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀‐èdè Ghana. Kí ló ń ṣe lórílẹ̀‐èdè Ghana? Ẹ má gbàgbé pé ìdíje African Games ẹlẹ́ẹ̀kẹtàlá irú rẹ̀ ló sì ń lọ lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n èyí tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n ni pé mo sọ fún yín lánàá pé Tóbi Amúsàn ó pèrègede sí ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin, ìyẹn semi-final. Ṣùgbọ́n ní àárọ̀ yìí, ìdùnnú àti ayọ̀ ni mo fẹ́ fi kéde rẹ̀ wípé Tóbi Amúsàn ló ti ṣe bẹ́ẹ̀, ló ti gba àmì ẹ̀yẹ wúrà lẹ́yìn tó jáwé olúborí níbi eré sísá tí wọ́n pè ní 100 meter hurdles níbi ìdíje African Games èyí tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Ghana. Tóbi Amúsàn ló kọ́kọ́ fẹ́ sá eré yìí. Ibi tó ti bẹ̀rẹ̀ eré yìí, ẹ̀rù kọ́kọ́ ń bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí kò ṣe bẹ̀rẹ̀ dáadáa níbi eré náà, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ó padà wá láti ẹ̀yìn láti wá jáwé olúborí láti fi ọwọ́ rọ́ eléré sísá kan tó wá láti orílẹ̀-èdè Madagascar sẹ́yìn láti dé ipò kíní níbi eré náà. Ní báyìí, ìtàn ló ti wá fi balẹ̀ gẹ́gẹ́ bí eléré sísá ní ìpele ti 100 meter hurdles tí yóò máa gba mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, hat-trick. Ó ti gba mẹ́ta. Ó kọ́kọ́ gba alákọ̀ọ́kọ́ ní orílẹ̀-èdè Congo ní ọdún 2015, ó tún wá gba ẹlẹ́ẹ̀kejì ní ìlú Rabat lórílẹ̀-èdè Morocco ní ọdún 2019, kó tó wá ṣe bẹ́ẹ̀, kó tó wá gba ẹlẹ́ẹ̀kẹta ní àná òde yìí ní ìlú Accra lórílẹ̀-èdè Ghana. Oríire for the winner, ẹ kú rọ̀jú for the loser. Oríire ló jẹ́ ti Tóbi Amúsàn. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, jẹ́ ká lọ sí ilẹ̀ òkèèrè. Ẹ ká gbanú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce wọlé, níbi tí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Bright Sam Osayi, òun ni nǹkan ti ṣẹlẹ̀ sí báyìí o, látàrí pé bí wọ́n ṣe fi ìyà kọ kan lọ́rùn, ìjìyà ẹ̀ṣẹ̀ kan lọ́rùn pé yóò máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ 10 ọ̀tọ̀ọ̀tọ̀ látàrí bó ṣe kù ẹnìkan tó jẹ́ olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Trabzonspor bó ṣe kù ú lẹ́sẹ̀ẹ́ níbi tí àwọn yẹn ti ń súnmọ́ láti ṣe ìpalára fún wọn. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí kò yé àwọn ènìyàn wípé ó ń ṣe bẹ́ẹ̀, ó ń gbìyànjú láti dáàbò bo ara rẹ̀, èyí tí eléyìnbó ń pè ní self defence. Wọ́n rò pé ó mọ̀ọ́mọ̀ Àwọn olólùfẹ́ yìí ní ẹ̀ṣẹ́ ni wọ́n bá gbé ìjìyà ẹ̀ṣẹ̀ kan jáde pé ìfẹsẹ̀wọnsẹ̀ 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ni yóò máa pàdánù níbi ìdíje orílẹ̀-èdè Turkey. Ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ ló ti bẹ̀rẹ̀ láti ọjọ́ Àìkú Sunday, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce tí wọ́n ti na ikọ̀ agbábọ́ọ̀lù Trabzonspor pẹ̀lú àmì ayò 3-2 láti gùnkè lórí tábìlì náà. Ní ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni àwọn olólùfẹ́ yìí ni wọ́n ya wọ orí pápá tí wọ́n sì lọ ṣe ìkọlù sí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Ọ̀sáyè Samuel, níbi tí wọ́n ti ń gbìyànjú láti ṣe ìpalára. Lòun náà ti ṣe bẹ́ẹ̀ ló ti dáàbò bo ara rẹ̀, ṣùgbọ́n àbájáde gbogbo ìṣẹ̀lẹ̀ yìí òun ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti ní ó máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ 10 ọ̀tọ̀ọ̀tọ̀ gẹ́gẹ́ bí àkọsílẹ̀ àti ìwé òfin tó de ìdíje líìgì orílẹ̀-èdè Turkey. Wọ́n ní tó bá jẹ̀bi ẹ̀sùn náà, ó ṣeéṣe kó gbà ju ìjìyà ẹ̀ṣẹ̀ pípàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ 10 lọ, ó lè súnmọ́ ọdún kan, ṣùgbọ́n àǹfààní kan tó ní ni pé kó kọrí lọ sí ilé ẹjọ́ láti ṣàlàyé bí ọ̀rọ̀ náà ṣe jẹ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Ọ̀sà Ìsàmọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká lọ Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá roko tì sí ibẹ̀ láti ń tẹ̀síwájú. Mo sọ di mímọ̀ fún yín lánàá wípé Dani Alves ni yóò máa mọ ìrètí rẹ̀ lánàá látàrí ìwà ìfipábánilòpọ̀, ìyẹn ẹ̀sùn yẹn tí wọ́n fi kàn án lọ́rùn ní pé gbogbo eléyìí ló jẹ́ kí ó máa lọ sí ẹ̀wọ̀n ọdún 4.5. Ṣùgbọ́n lánàá òde yìí, àbájáde ìdájọ́ náà ni wípé wọ́n ti gba onídùúró Dani Alves láti máa lọ láyọ̀ àti àlàáfíà, ṣùgbọ́n àwọn ìwé kan ṣì wà tí gbogbo wọn gbọ́dọ̀, àwọn tí ọ̀rọ̀ náà kàn tí wọ́n gbọ́dọ̀ tọwọ́ bọ̀. Èló gan ni wọ́n fi gba onídùúró rẹ̀? €1 million òun ni wọ́n fi gba onídùúró Dani Alves gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Gbogbo ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn ìgbà tí ìfọ̀rọ̀wérọ̀ tó lọ ní ilé ẹjọ́ lánàá lórí ìjìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n sọ wípé kí Dani Alves lọ fún ẹ̀wọ̀n ọdún 4.5. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, wọ́n ti ní pé wọ́n máa gba onídùúró Dani Alves láti lọ sanwó rẹ̀ kó sì máa bá tirẹ̀ lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ kò tán síbẹ̀ o, ni ó sì máa yọjú sí ilé ẹjọ́ lóòrèkóòrè lọ́sẹ̀lọ́sẹ̀ láti máa fi ọ̀rọ̀ kan wá lẹ́nu wò títí tí ọ̀rọ̀ náà yóò fi parẹ́ pátápátá. Kò wá tán síbẹ̀ o, eléyìí náà ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọ orílẹ̀-èdè Brazil. Mo sọ fún yín lánàá wípé àná náà la máa mọ̀ bóyá Robinho yóò máa lọ fún ẹ̀wọ̀n ọdún 9 lórí ìwà tí wọ́n pè ní ìfipábánilòpọ̀ tí wọ́n àti àwọn akẹgbẹ́ rẹ̀ jọ ṣe. Ṣùgbọ́n lánàá òde yìí, ilé ẹjọ́ ṣe bẹ́ẹ̀, wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò, Robinho yìí ni ó gbọ́dọ̀ lọ fún ẹ̀wọ̀n ọdún 9 gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìròyìn yẹn léde lánàá lórí ọ̀rọ̀ ìfipábánilòpọ̀ yìí tó wáyé lórílẹ̀‐èdè Italy lọ́dún 2013, gẹ́gẹ́ bí ó ti ṣe ṣẹlẹ̀ lọ́dún tí à ń wí yìí. Wọ́n ti wá sọ di mímọ̀ pé gbogbo àpíìlì, gbogbo ìrawọ́ ẹ̀bẹ̀ wípé kí agbábọ́ọ̀lù àná yìí fún orílẹ̀-èdè Brazil kó má lọ sí ẹ̀wọ̀n ọdún 9 rẹ̀ tí wọ́n mú lọ sí ilé ẹjọ́ lánàá, gbogbo ẹ̀ ni kò so èso rere fún wọn. Ní báyìí, ẹni 40 ọdún Robinho ni wọ́n ti sọ di mímọ̀ pé yóò máa ṣe ẹ̀wọ̀n ọdún 9 rẹ̀ látàrí pé ó lọ́wọ́ sí ìwà ìfipábánilòpọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ, wọ́n ní ẹ̀wọ̀n yìí ni yóò máa wáyé ní orílẹ̀-èdè rẹ̀, ìyẹn orílẹ̀-èdè Brazil, ibẹ̀ ló ti wọ́n máa ṣẹlẹ̀. Robinho ó sì sọ bẹ́ẹ̀ wípé rárá, mo sì máa lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn, ìyẹn ilé ẹjọ́ gíga mìíràn, láti lọ gbéná wojú ìjìyà ẹ̀ṣẹ̀ yìí. Ẹ jẹ́ ká wò ó ibi tí ọ̀rọ̀ náà yóò padà yọrí sí. Ẹ jẹ́ ká lọ síbi ìdíje UEFA Champions League ní ìpalẹ̀mọ́. Ẹ má gbàgbé pé oṣù tó ń bọ̀ ní abala àkọ́kọ́, ìyẹn UEFA Champions League ti ikọ̀ ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, quarter final, yóò máa wáyé, àti mọ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lóríṣiríṣi tí wọ́n máa kojú ara wọn. Ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, èyí tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n láàárọ̀ yìí, òun ní láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich àti ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ibi tọ́rọ̀ dé dúró yìí, wọ́n ti kọ́kọ́ sọ fún yín ṣáájú pé Harry Kane òun ni ó ṣeéṣe kó pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ náà látàrí ìfarapa tó ní lópin ọ̀sẹ̀ tí ó kọjá. Ní báyìí, ẹlòmíì tuntun darapọ̀ mọ́ Harry Kane o, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Sacha Boey, alágbábọ́ọ̀lù tuntun tí wọ́n ṣẹ̀dá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ni o. Òun náà ti sọ di mímọ̀ pé bí ọ̀sẹ̀ 6 lòun náà yóò fi máa pàdánù àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Bayern Munich, bá ní láàrin ọ̀sẹ̀ 6 yìí.
Ẹni tí ó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich látinú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray nínú oṣù kínní ọdún tí a wà yìí pẹ̀lú owó tí iye rẹ̀ tó 25 mílíọ̀nù euro. Ṣùgbọ́n ní báyìí wọ́n ní ó ti ní ìfarapa èyí tí ó ti gbé igi dínà àǹfààní láti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ níbi ìdíje UEFA Champions League nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, níbi tí wọ́n ti ń kéde ìròyìn ìbànújẹ́ ní ìròyìn ayọ̀ ó ti ń wá sí etí ìgbọ́n wọn, níbi tí wọ́n ti sọ pé ẹni tí ń ṣe abalógun lórí pápá wọn tó tún jẹ́ aṣọ́lé wọn tí ìfarapa ti gbé lọ, ìyẹn Manuel Neuer, ni òun náà ló ti ń ṣe bẹ́ẹ̀, ló ti ń ṣe ìgbáradì dáadáa. Ìròyìn ayọ̀ yìí ni wọ́n fi ń kádìí ìròyìn ìbànújẹ́ náà nílẹ̀ wípé ẹ wò ó, eléyìí á fi máa ṣe bẹ́ẹ̀, á fi máa wo iwájú. Ẹ má gbàgbé pé ìfẹsẹ̀wọnsẹ̀ ẹni yóò máa wáyé ní pápá ìṣeré Emirates Stadium, ìyẹn abala àkọ́kọ́ lọ́jọ́ kẹsàn-án oṣù kẹrin, nígbà tí abala kejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò máa wáyé lọ́jọ́ 17 oṣù kẹrin ọdún tí a wà yìí. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, jẹ́ ká lọ sí abala àwọn tí wọ́n rà tí wọ́n ń tà nípa ti àwọn agbábọ́ọ̀lù. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Gilberto Silva, ló ti rọ ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ àná Arsenal láti lọ ra agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn, ìyẹn Douglas Luiz, sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà tí wọ́n bá láǹfààní láti ṣe bẹ́ẹ̀ ní ìparí sáà tí a wà yìí. Silva ló gbàgbọ́ pé agbábọ́ọ̀lù yìí yóò ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal tí wọ́n bá láǹfààní láti gbé wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹ má gbàgbé pé Luiz yìí òun ló wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa lọ́wọ́lọ́wọ́, tí wọ́n sì ti gbé owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ lé lórí fún ẹni tí ó bá fẹ́ ra agbábọ́ọ̀lù yìí, torí ọmọ náà òun ṣáná dáadáa lásìkò yìí fún ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, Douglas yìí ló ti wá sọ di mímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal pé wò ó, ẹ gbọ́dọ̀ jẹ́ kọ́ ọmọ yìí kó bọ́ mọ́ yín lọ́wọ́ o, torí pé ìrànlọ́wọ́ ńlá ló máa ṣe fún yín ní sáà tí ó ń bọ̀. Bákan náà, àkọsílẹ̀ fi hàn wípé góòlù 10, ìrànlọ́wọ́ 10 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 42 òun ni agbábọ́ọ̀lù tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ìyẹn Luiz, ló ti ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Aston Villa. Ẹ wò, ẹ jẹ́ ká wò ó bí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal yóò ṣe mú ọ̀rọ̀ àmọ̀ràn yìí èyí tí wọ́n fi ránṣẹ́ sí wọn, bí wọ́n ṣe máa mú lò gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò, oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo wọn tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí. Àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Gbogbo ìròyìn tẹ́ láǹfààní láti gbọ́ lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan a máa mú wá sétí ìgbọ̀nyín nínú àwọn ìròyìn wa lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan tí a máa mú wá sétí ìgbọ̀nyín níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ìtẹ́ni yìí bàbá bẹ́ẹ̀ pè mí màá dáyọ̀ torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe ẹ̀ ní gbá pẹ́nátì wọ́trín o easy go wọ́n ti collect ló ń jẹ́ bẹ́ẹ̀. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú lómi ọgbọ́n, ẹ má yí kúrò.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tún fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà fojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lè tó mọ̀ gorí afẹ́fẹ́. Lákòókò Ramadan ọdún yìí tí í ṣe 0 1444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ orí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára. Lójoojúmọ́ ní déédéé agogo 11 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà fún Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje. A sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ògórí ìṣúwó náà yín. Wọ́n làyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó Ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem. Oṣù ọlá, oṣù alápọ̀nlé.
Tó ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún, dá mi lójú wípé ẹ jẹ́ gbádùn ìròyìn eré ìdárayá yẹn. Ẹ jẹ́ kí wọ́n máa fún yín ní kúlẹ̀kúlẹ̀ yín ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn lówùúrọ̀ níyì gẹ́gẹ́ bí àti kò wá lóní ràbájì gan. Mo ti kọ́kọ́ fún yín ní àwọn ògiri orí epo rẹ̀, ó yẹ jẹ́ wá máa fún yín ní kúlẹ̀kúlẹ̀ àwọn epo tó ti sílẹ̀ sínú àwọn ìròyìn yìí. Ìjọ Àgùdà kan lánàá òde òní yìí lọ́mọ̀ ti gba ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà lámọ̀ràn wípé ṣẹ́rí ìnáwó eléyìí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ń pín oúnjẹ káàkiri fún àwọn ènìyàn, wọ́n ní láti dáwọ́ rẹ̀ dúró, nítorí pé àwọn ẹlòmíín níṣe ni wọ́n kó sí àkóló wọn, níṣe ni wọ́n kó sí àkàtà wọn tí ó sì jẹ́ kó tí ó sì débi tí ó jẹ́ kó dé rárá o. Àlùfáà ìjọ Àgùdà kan, ẹ̀yún àlùfáà Archbishop Gabriel Lékè Abẹ́gúnrè tìjọ Àgùdà èyí tó wà nílùú Ìbàdàn, òun náà ló sọ eléyìí nígbà tó ń bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀ wípé ẹ wo ètò ìdájọ́ kó fẹsẹ̀ múlẹ̀, ìdájọ́ tó yè koro àti ìdàgbàsókè, kódà ẹ wo a gbọ́dọ̀ gbé orílẹ̀-èdè Nàìjíríà sókè láti lè jẹ́ kí àlàáfíà kó jọba. Gẹ́gẹ́ bí àlùfáà òun náà ti wí, ló máa gba ìjọba àpapọ̀ lámọ̀ràn pé ẹ wò ó, dípò àwọn oúnjẹ tẹ̀ ń kó jáde wípé kán máa pín fún àwọn èèyàn, tó sì jẹ́ wípé àwọn èèyàn burúkú ló ti bèèyàn rere jẹ́, wọ́n kàn dá ṣe èèyàn bóra ní ẹranko gbáà náà ni wọ́n àkóló wọn báyìí náà ni wọ́n ń kó sí. Ńgbò bá pẹ́ tó bá ti ń wá bàjẹ́ ni wọ́n máa máa kó jáde tàbí kó tún máa tà á fún àwọn èèyàn kan lówó pọ́kú, èyí tó ní kó máa gbé fún yàn lọ́fẹ̀ẹ́. Wọ́n ní dípò eléyìí, ẹ jẹ́ kí gbogbo àwọn nǹkan tó wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ẹ jẹ́ kó wálẹ̀. Kò sẹ́ni tí ò náwó tó máa fi ra nǹkan rẹ̀, ṣùgbọ́n nígbà tó wọ́n gegere sí i, ẹni bá náwó láti fi ra àpò ìrẹsì kan, tó sì jẹ́ wípé owó àpò ìrẹsì kan òun náà ni yóò ra kóńgò 3. Ǹjẹ́ mọ̀ pé kóńgò 3 òun náà ni yóò rà? Ńgbò bá jẹ kóńgò 3 òun náà tán, èbí ó padà pa ò. Ẹ wò ó, gẹ́gẹ́ bí àlùfáà Àbẹ́gúrì yìí bó ṣe ti sọ, oníta bá sọ bí ká máa tẹ̀síwájú nínú ká máa pín oúnjẹ orílẹ̀-èdè Nàìjíríà láwà, gbogbo wa náà sì rèé la mọ̀ gbọ́n ká sọ ẹran sẹ́nu ká mọ̀ owó àti o. Òun náà ló sì ń ṣàkóbá fún gbogbo ìgbésẹ̀ àti ìlàkàkà ìjọba àpapọ̀, nítorí ìjọba àpapọ̀ wọ́n á máa wò ó pé àwọn ń gbé ìgbésẹ̀, àwọn sì ń làkàkà láti lè jẹ́ kí gbogbo kan kó dẹ̀rùn, láti kó àwọn kan síta, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kò débi tó jẹ́ kó dé. Òun ló fi fà á táwọn ìjọba àpapọ̀ máa wò pé ọba àwọn ń làágùn, ṣùgbọ́n àwọn irun ara tí ń bẹ lára ọ̀bọ òun ni ò jẹ́ kí àgún ọ̀bọ kó yọ síta fún àwọn aráàlú, kó sì lè jẹ́ àǹfààní fún àwọn aráàlú. Àwọn irun ara òun náà ni àlùfáà yìí wá sọ yìí pé kó dákun, kí wọ́n dábọ̀, kí wọ́n gbé wọn tì sẹ́gbẹ̀ẹ́ kan, kí wọ́n yé kó àwọn oúnjẹ síta mọ́. Dípò kíkó oúnjẹ síta, kí wọ́n rí wípé àwọn nǹkan tó wọ́n gegere kó wálẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yé. Nínú ọ̀rọ̀ rẹ̀ náà bákan náà, wọ́n sọ̀rọ̀ lórí ètò ààbò wípé ìjọba àpapọ̀ wọ́n gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ o lórí ètò ààbò yìí, nítorí pé à ń pọ̀rọ̀ yìí lówe ní ti ń náró nínú báyìí o, wípé ọ̀tọ̀ ní wípé gbogbo nǹkan le gogo lórílẹ̀‐èdè yìí, wípé ètò ààbò náà tún wá wà ńbẹ̀. Ẹni ò tí ì jẹun kánú lọ́ máa jí gbé, lọ́ máa ní kó lọ wá òbítíbitì ẹgbẹẹgbẹ̀rún mílíọ̀nù náírà, wípé kó lọ wá wá, wípé kódà ẹlòmíì ò nílé tó wà lórí nínú rẹ̀, ṣùgbọ́n ó kàn kó sí akóló àwọn tí wọ́n jí gbé ni. Wọ́n àlùfáà àjọ yìí ó sọ̀rọ̀ ilẹ̀kùn fún ìjọba àpapọ̀ níbi tó ti gbà wọ́n lámọ̀ràn lọ́nà àti gbé àwọn nǹkan náà láti gbé káàbì kan. Ń gbẹ́ mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú Labour Party àti ẹgbẹ́ òṣìṣẹ́ ìyún NLC, Nigeria Labour Congress, ǹjẹ́ ẹ mọ̀ wípé ìbáṣepọ̀ ó wà láàrin wọn? Nítorí pé ohun tó dá ẹgbẹ́ òṣèlú ọ̀hún náà sílẹ̀ òun ní ìgbà tí àwọn òṣìṣẹ́ táwọn náà ń béèrè fún ẹ̀tọ́ wọn làwọn náà ṣe dá ẹgbẹ́ òṣèlú náà sílẹ̀ o, láti máa fi jà fún ẹ̀tọ́ wọn àti láti lè máa jẹ́ kí àwọn aráàlú káwọn kọ́ lè mọ̀ wípé àwọn nífẹ̀ẹ́ wọn. Àmọ́ ní báyìí o, ọ̀rọ̀ lórí àjò lórí àṣò lórí ó máa sì ń dájà sílẹ̀ o nínú ẹgbẹ́ òṣèlú Labour Party àti ẹgbẹ́ òṣìṣẹ́ NLC tó orílẹ̀-èdè wa Nàìjíríà lánàá òde òní yìí, níbi tí wọ́n ti ń ṣèpàdé ní olúlé ìyá ẹgbẹ́ òṣèlú ọ̀hún náà ètò wà nílùú Àbújá. Níbẹ̀ ni wọ́n ti ń sọ wípé àfi dandangbọ̀n kí alága ẹgbẹ́ òun náà yan Julius Abure wípé kó kúrò ní ọ́fíìsì rẹ̀ nínú ìpàdé ọ̀hún náà. Nígbà tí wọ́n bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ Ní ìlú Àbújá. Níbẹ̀ ni ìkan nínú àwọn tó ń ṣojú ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ní ẹ̀ka tó ń ṣe àbójútó ètò òṣèlú, ìyẹn Dókítà Theophilus Ndubaku, òun náà ni ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ wípé àwọn èèyàn wọ́n ti ń fi ẹ̀rúnú wọn wọ̀n wípé lábẹ́ ìṣàkóso àbúrò yìí pé kò tẹ̀ tẹ́ wọn lọ́rùn, wípé wàhálà lọ́tún, wàhálà lósì. Ìdí nìyí o ilé tí wọ́n fi ń pè wípé kí ó kúrò ní ọ́fíìsì rẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, òun ló sọ wípé gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà ti wà, òun ni wọ́n ń gbójú wo ẹgbẹ́ òṣèlú Labour Party gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú eléyìí tí àwọn òṣìṣẹ́ tí wọ́n dálẹ̀, tí wọ́n sì rí wípé ó jẹ́ kí wọ́n máa ṣe bó ti tọ́ àti bó ti yẹ fún àwọn gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ó ní ẹ wò ó, nígbà tí wọ́n sọ̀rọ̀ fọ́ọ̀mù kò ṣe fọ́ọ̀mù, ọ̀pọ̀lọpọ̀ owó òun náà ni wọ́n máa sọ pé ó wà ní àpò alága Julius Abure yìí bíi 30 mílíọ̀nù àti 40 mílíọ̀nù àti mílíọ̀nù mílíọ̀nù lọ́pọ̀lọpọ̀ tó pọ̀ tí wọ́n sì kọ mọ́ lẹ́sẹ̀. Kódà akọ̀wé ẹgbẹ́ òṣèlú ọ̀hún náà ló kọ́ mọ́ lẹ́sẹ̀ wípé kó wá ṣírò gbogbo àwọn owó eléyìí tó wọlé lásìkò ètò ìdìbò nígbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gba fọ́ọ̀mù lọ́tún àti lósì sínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún náà. Nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà, òun náà ni wọ́n máa ti bẹ̀rẹ̀ sí ní kọ ìwé àpilẹ̀kọ eléyìí tó jẹ́ tí ó ṣe ṣe kó di ìwé àbádòfin níbi tí wọ́n ti ń béèrè fún owó oṣù àwọn adájọ́ tuntun lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin. Òun náà ni ó máa ti wọ ìpele ìkẹta ní kíkà rẹ̀. Bàbá sì gbàgbé pé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ni ó ti fi ìwé ránṣẹ́ sí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀-èdè yìí lọ́jọ́ Ìṣẹ́gun wípé kí wọ́n dákọ̀, kí wọ́n dábọ̀, kí wọ́n bójú wo ẹ̀ka ètò ìdájọ́ láti lè ṣe àtúntò. Nínú kíkọ ọ̀rọ̀ rẹ̀ náà ni ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ẹ̀yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ló ti ń sọ wípé kí wọ́n ṣe àtúntò gbogbo àwọn owó àjẹmọ́nú àti owó oṣù fún àwọn adájọ́ kí ètò ìdájọ́ ní ẹ̀ka ètò ìdájọ́ wa kó lè ní agbára sí i, àti wípé kó lè má jẹ́ wípé àwọn adájọ́ wọ́n ń tojú bọ nǹkan tí ò jẹ́ kí wọ́n mọ̀ tójú bọ̀. Lánàá òde òní yìí, lẹ́gbẹ̀mọ́ aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ka ìwé àbádòfin ọ̀hún náà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní gbé sílẹ̀ lóní kọmọkébé. Kódà wọ́n ní látòkè, ìyẹn tó jẹ́ adájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ni yóò máa gba owó tó tó mílíọ̀nù 5 ó lé 4 náírà ní oṣooṣù, tí yóò sì jẹ́ wípé yóò máa gba 64.8 million láàrin ọdún kan. Òun náà ni òun náà nìkan yóò máa gbà, tí wọ́n sì tún ṣàlàyé wípé lẹ́yìn owó oṣù yìí o, àwọn owó kankan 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 wà eléyìí tí yóò máa jẹ àǹfààní rẹ̀, eléyìí tí wọ́n tún sọ wípé ìyẹn yóò wà ní mílíọ̀nù 1 ó lé ẹyọ kan, àti àwọn owó àjẹmọ́nú tí wọ́n pè ní àláwọ̀nsì tí yẹn jẹ́ mílíọ̀nù 4 àti 3 ní ọdọọdún. Kódà gbogbo àwọn àlàkalẹ̀ yìí náà ni wọ́n sì làkálẹ̀, wọ́n sì sọ wípé àwọn adájọ́ ti ilé ẹjọ́ ìrun tó ga jù lórílẹ̀‐èdè yìí, àwọn Supreme Court, àwọn náà nígbà ó ṣàlàyé rẹ̀ sílẹ̀ wípé láàrin ọdún kan àwọn náà yóò máa gba owó tó tó mílíọ̀nù 1 ó lé ní 60, ìyẹn 61.4 million naira láàrin ọdún kan náà ni àwọn náà yóò máa gbà. Elédùmarè yóò ṣàánú àṣepọ̀wọ́ pọ̀ ní Nàìjíríà báyìí tọ́ yóò kárí gbogbo wa, àdúrà náà ni gbogbo wa ń gbà. Lára àti lè jẹ́ kí ìdẹ̀rùn kó bá àwọn aráàlú tí gbogbo àwọn gómìnà tó ní kálukú tó ń gbé ìgbésẹ̀ tirẹ̀, bí ààrẹ ṣe ń ṣe tiẹ̀ làwọn gómìnà náà ń gbé ìgbésẹ̀ tiwọn. Gómìnà ìpínlẹ̀ Nasarawa, Gómìnà Abdullahi Sule, òun náà máa ti gbé ìgbésẹ̀ tiẹ̀. Kódà wọ́n sọ wípé àpò ìrẹsì tó tó 5,000 ló máa pín òun fún àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gíga, ìyẹn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga, àti 5,000 5,000 owó ló pín lé wọn lọ́wọ́ o ní ilé ẹ̀kọ́ tó wà ní College of Education Akwanga ní ìpínlẹ̀ ọ̀hún náà. Nígbà tí wọ́n ṣiṣọ́ lójú eléyìí lójú ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook rẹ̀, gómìnà ọ̀hún náà ní ọjọ́rú Wednesday, nínú àtẹ̀jáde tí Sule tó gbé jáde, òun náà ló sọ pé nínú ìfẹ́ eléyìí tóun ní sí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún náà ló fi mú kí wọ́n káwọn tí wọ́n wà ní akẹ́kọ̀ọ́ ọ̀hún náà kí wọ́n jẹ àǹfààní àwọn àpò ìrẹsì wọ̀nyí pẹ̀lú 5,000 5,000 náírà tí wọ́n sì fún wọn pé ẹgbàá rẹ̀ sí o, ẹgbowó ẹ lọ fi díta sí o. Kí gómìnà yìí ló sọ wípé kí gbogbo ìnira yìí kó lè bá dẹrùn fún àwọn akẹ́kọ̀ọ́ òun náà ní Òun náà fi ṣe eléyìí. Elédùmarè ó ṣàánú wa. Ń gbọ́ fún wọn ní ìrẹsì àti 5,000 naira nísìnyí. Ẹ lọ bí wọ́n lè rí pé èèlò ló ń san fowó iléèwé. Bí iye tó bá ń san fowó iléèwé bí ò bá gara jù, ká má sì gbàgbé pé ní ìbẹ̀rẹ̀ ọdún yìí òun náà ni gbogbo àwọn ilé ẹ̀kọ́ ló bẹ̀rẹ̀ sí ní pariwo lórílẹ̀‐èdè Nàìjíríà kẹ̀dẹ̀rẹ̀. Àwọn ìjọba mọ̀ pé bàbá ti pariwo ó pẹ́ wá jù, òun náà ní àárín ọ̀sẹ̀ 3. Nígbà bá pariwo láàrin ọ̀sẹ̀ 3, á gbé wọn jù lẹ́ẹ̀ náà nígbà bá ti di mọ́líkì yàmìdí náà tó bá ti mọ́ wa lára náà ni. Ẹwọ́ jẹ́ kú omi ò jàre. Ó dínú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní yìí. Nílùú Àbújá, ẹ wo mórímúrè èdè sọnù. Eléyìí mà wá ṣẹlẹ̀, ó wá nágbára báyìí, kọ́lọ́hún ó ṣàánú wa lórílẹ̀‐èdè yìí. Ọ̀tọ̀ làwọn ajínigbé tí ń jínigbé nítòótọ́ tá à ń pariwo àwọn agbésùnmọ̀mí. Èwo tún làwọn tó ń jíra wọn gbé báyìí torí owó? Ẹ̀ ń jíra yín gbé, ẹ̀ sì ń ní àwọn aráàlú yín, ẹ̀ ní àwọn mọ̀lẹ́bí yín, ẹ̀ ní ọkọ àtaya, ẹ̀ sì ń ní wọn lára. Ẹ wo nílùú Àbújá lélẹ́yìí ti ṣẹlẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìlú Àbújá ni wọ́n ti rọ́wọ́ tó arábìnrin kan tó jẹ́ aláboyún eléyìí tí ó jẹ́ ara rẹ̀ gbé, tó sì gba owó ìtúsílẹ̀ mílíọ̀nù 2 ní ọwọ́ ọkọ rẹ̀, tó kódà ọkọ ó sì mọ sáré káàkiri léńjẹ léńjẹ. Elédùmarè, á sì máa pé ìyàwó òun wà ní oyún, wọ́n jí gbé toyún toyún, kò sì ní mọ̀ pé ìyàwó rẹ̀ ló jí gbé toyún. Ẹ wo nínú ìròyìn náà ló fìdí ẹ̀ múlẹ̀ wípé arábìnrin yìí òun náà ni ó dá ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí pẹ̀lú àlè rẹ̀ eléyìí tí wọ́n jọ tọwọ́ bọ ìwé àdéhùn náà tí wọ́n jọ sọ pé káwọn jí ara wọn gbé. Ń gbòójì arábìnrin ọ̀hún náà gbégbà tó sì gbowó náà ni wọ́n tọ̀ bẹ́ẹ̀ bọ̀ lọ́sìpín owó ọ̀hún náà. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún àwọn ọlọ́pàá ní ìlú Àbújá òun náà, Commissioner of Police yẹn Bennett Igwe, òun náà ló ṣiṣọ́ lójú ẹlẹ́ ní ọjọ́rú Wednesday nígbà tí ó ń ṣàfihàn àwọn ọ̀daràn eléyìí tí wọ́n ti rọ́wọ́ tó ní àárín oṣù kẹta yìí nílùú Àbújá. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ìṣẹ̀lẹ̀ yìí òun náà ló ṣẹlẹ̀ ní ọjọ́ 11 oṣù kẹta ọdún tí a wà nínú rẹ̀ yìí níbi kan bíi aago 8 àṣálẹ́ ó ń lọ lù nígbà tí àlè rẹ̀ tí orúkọ rẹ̀ jẹ́ Chidozie Mba Saburi, tí wọ́n sọ wípé tí ọkọ rẹ̀ ó jàre Chidozie Mba, tí wọ́n sọ wípé ó wá sí àgọ́ ọlọ́pàá eléyìí tó wà ní Gbangba, tó sì jábọ̀ wípé aya òun Rosemary Uba òun náà ló fi ilé sílẹ̀, tó sọ wípé òun lọ sí ilé ìwòsàn ṣùgbọ́n tí òun ò tí ì rí títí di àkókò yìí. Lẹ́yìn ìgbà náà ni wọ́n ló gba ìpè tí wọ́n lo fóònù ìyàwó rẹ̀ láti fi pè é pé a ti jíyàwó rẹ̀ gbé o, a sì máa gba ẹgbẹ́ mílíọ̀nù 2 náírà lọ́wọ́ ẹ kó tó di pé àtúnṣílẹ̀ o. Ní kọ́mọ́kébé òun náà ni ó bá ṣe transfer o sí àkáǹtì ìyàwó rẹ̀ gẹ́gẹ́ bí Lẹ́dùnmarè ó ṣá, gẹ́gẹ́ bí ohun tí ajínigbé òun sọ fún pé owó yẹn o inú àkáǹtì ìyàwó rẹ̀ òun náà ni ó transfer rẹ̀ sí o. Àsẹ̀yìnwá ọ̀sẹ̀yìnbọ̀ òun náà ni ó ju ìyàwó rẹ̀ sílẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n fi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ìyàwó rẹ̀, òun náà ni wọ́n àṣírí mọ̀ tó nígbà tí jìnnìjìnnì mú wípé ó kọ́ wọ́n ní ó sì lo ọgbọ́n jìbìtì yìí pẹ̀lú arákùnrin kan tí orúkọ rẹ̀ jẹ́ Walter Ezeala, tó sì jẹ́ wípé wọ́n wà ní agbègbè kan náà, agbègbè kan náà ló ń gbé o pẹ̀lú ọkọ àti aya, ṣùgbọ́n tí ó yàn ní àlè káṣírí rẹ̀ ó tó tú nígbà tí ọwọ́ wọn ọlọ́pàá tí ó bà wọ́n àti àlè àti ìyàwó tó lóyún sínú báyìí ó náà ni wọ́n ti wà ní àgọ́ ọlọ́pàá. Àmọ́ àánú mi wá ń ṣe ọkọ ìyàwó ọ̀hún náà yìí, ṣé kò ní wo tọ́lá ọmọ rẹ̀ tí ń bẹ nínú ikùn rẹ̀? Àmọ́ ta ló wá sọ fún wa pé òun náà ló lọ́mọ tí ń bẹ nínú ikùn rẹ̀? Ẹni tó fi lè òṣùṣù tó jíra rẹ̀ gbé pẹ̀lú àlè rẹ̀ tó sì gba mílíọ̀nù náírà lọ́wọ́ ọkọ ẹ̀, kódà ọmọ tó ti bí ńlẹ̀ gan, àbí kí wọ́n tètè lọ ṣe DNA kó má padà wá di wípé wọn náà ń gbẹnu sí máìkì ni. Ẹ wò ó, ẹ jẹ́ ń tẹ̀síwájú nínú ìròyìn yìí. Orí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ DNA náà mọ̀ rèé o. Ó mà wá nágbára báyìí o. Ẹni tó jẹ́ adarí ẹ̀ka tó rí sí ọ̀rọ̀ ọmọ kan ní ọmọ àlè ní ìyún DNA, ìyún Dókítà Richard Somia ní ìpínlẹ̀ Èkó, òun náà ló sọ pé nígbà tí yóò bá máa fi di ọjọ́rú Wednesday, òun náà ní gbogbo àyẹ̀wò eléyìí tí wọ́n ti yẹ àgọ́ ara Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad wípé yóò jáde láàrin ọ̀sẹ̀ 3, ó wá pẹ́ jù ọ̀sẹ̀ 4 láti lè mọ irú ikú tó ṣekú pa olóògbé yìí. Somiari Òun náà ni ó ń sọ eléyìí pẹ̀lú ìgboyà ní ilé ẹjọ́ kòrónà eléyìí tí wọ́n ti ń ṣe ìgbẹ́jọ́ ikú olóògbé ọ̀hún náà. Tá ò bá sì gbàgbé pé Mohbad ló jáde láyé ní ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023, tí wọ́n sì sìn ní ọjọ́ náà, tó sì ń fa ariwo sẹ́yìn nígbà náà. Ó jáde láyé ní ẹni ọdún 37. Ikú rẹ̀ òun náà ni ó fa kọ́nùkọ́ ilé tí ìjọba àpapọ̀ tí ìjọba ìpínlẹ̀ Èkó táwọn náà ti gbé ìgbésẹ̀ tí wọ́n sì pa láṣẹ fún ilé ẹjọ́ kòrónà láti tọpinpin ikú tó pa arákùnrin ọ̀hún náà, tí ìgbẹ́jọ́ ọ̀hún náà tó sì bẹ̀rẹ̀ láti ọjọ́ 13 oṣù kẹwàá ọdún 2023 ní ìlú Ìkòròdú ní ilé ẹjọ́ májísírèètì ọ̀hún náà. Ibẹ̀ náà ni dókítà Sonaria yìí tó ti ń sọ fún adájọ́ májísírèètì Adébáyọ̀ Ṣótóbi wípé kí wọ́n máa retí èsì àyẹ̀wò òkú Mohbad láàrin ọ̀sẹ̀ 3, wá pẹ́jù ní ọ̀sẹ̀ 4 láti lè mọ irú ikú ilé tí ó ṣekú pa arákùnrin ọ̀hún náà. Tọ́ ó túmọ̀ sí pé láàrin ọ̀sẹ̀ 3 sí ìta wà yìí tàbí ọ̀sẹ̀ 4, ohun tó ń rùn yóò tán lẹ̀, wọ́n sì jẹ́ kọ́mọ yìí gan, wọ́n padà jẹ́ kó lọ sinmi, wọ́n sì sin ọmọ náà. Ẹ wo ẹ nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ ní ìyẹn jẹ́ kó mẹ́kí mú ìwé ìròyìn The Nation yìí. Àwọn aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́mà ti ní ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ìgbìmọ̀ ọmọ ogun lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn àwọn Defence, Army, Navy, Air Force, látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ ṣẹlẹ̀ ní kòpẹ́kòpẹ́ ní agbègbè Ukwoma níjọba ìbílẹ̀ Bomadi ní ìpínlẹ̀ Delta, níbi tí àwọn ọmọ ogun tí wọ́n ti fi ẹ̀mí wọn ṣòfò, àwọn ọmọ ogun bíi 17 sí 16 òun náà ni wọ́n ti fẹ̀mí wọn ṣòfò. Níbẹ̀ ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ ẹ wo, ẹ má jẹ́ ká wo ti dídùn fọ̀, tá a bá wo ti dídùn fọ̀ àwọn ọ̀rọ̀ adégun, ẹ má lọ fìyà jẹ àwọn aláìṣẹ̀ o, ẹ má lọ fìyà jẹ àwọn tí ó tẹ ẹ̀ lọ́wọ́ nínú tó ṣẹlẹ̀ rárá. Aṣòfin àgbà Gbénga Daniel tó ń ṣojú ẹkùn ìdìbò kan láti ìpínlẹ̀ Ògùn, òun náà ló ń ṣàlàyé ọ̀rọ̀ yìí o nígbà tí wọ́n ń jábọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ọ̀gá ọ̀gá ológun nílùú Àbújá, tó ń jábọ̀ fún ilé-ìgbìmọ̀ aṣòfin nínú ìpàdé ọ̀hún eléyìí tó bẹ̀rẹ̀ níbi nǹkan bíi aago 4 ìrọ̀lẹ́ àná tó ń lọ lù. Ibẹ̀ náà ni olórí àwọn ọmọ ogun General Christopher Gwabin Musa, olórí àwọn ọmọ ogun ilẹ̀ Lieutenant General Taoreed Lágbájá, àwọn ọmọ ogun ti òfurufú ìyẹn Air Marshal Hasan, tàwọn ọmọ ogun ojú omi Vice Admiral Emmanuel Ogala, òun náà ni ó wà bẹ́ẹ̀. Níbẹ̀ ni Daniel ti ń gbà wọ́n lámọ̀ràn wípé àkókò tó kí àwọn ọmọ ogun kí wọ́n lo ọgbọ́n orí wọn àti gbogbo ẹ̀kọ́ eléyìí tí wọ́n lò, tí wọ́n ti kọ́ àti fimúfilẹ̀, kí wọ́n dẹ̀ rí wípé àwọn tí wọ́n mú gangan báyìí òun náà ni àwọn ọ̀daràn tí wọ́n wu irú ìwà àbàjẹ́ yìí o, kí aláìṣẹ̀ kó má lọ kú sí ipò ẹni tó ṣẹ̀ o, kó má lọ máa dè máa pé a máa pàwé pé orí yẹyẹ ní mọ̀gbọ́n àìṣẹ̀ ló pọ̀ pé àfẹ́ pa irú òwe bẹ́ẹ̀, kí wọ́n gbìyànjú láti gbé ìgbésẹ̀ tó tọ́ àti eléyìí tí ó yẹ níbẹ̀. Ẹ wò ó lórí ọ̀rọ̀ wípé ní ìpínlẹ̀ Abia wọ́n fẹ́ gbẹ́sẹ̀ lé kí wọ́n máa sanwó oṣù tàbí owó fẹ̀yìntì fáwọn gómìnà tó bá ti jẹ ní ìpínlẹ̀ ọ̀hún náà. Ó yá, ẹ wá gbọ́ bí ọ̀rọ̀ gbé dúró sí o. Ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Abia òun náà ni wọ́n ti ń bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ wípé àwọn gómìnà àti igbákejì rẹ̀, àwọn tí wọ́n bá ti jẹ, wọn ní máa sanwó fẹ̀yìntì fún wọn látàrí bí òfin ṣe là á kalẹ̀ ní òfin ojú kẹrin títọ́dún 2024. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn owó ọ̀hún náà ni wọ́n ń gbìyànjú láti díwọ́ rẹ̀ kù, nítorí pé wọ́n mọ̀ọ́mọ̀ tẹ̀síwájú àti máa san owó àwọn tó ń ṣọ́ wọn, owó ilé ìgbé wọn, owó àwọn tí ń dáná fún wọn, owó ilé ìwòsàn, kó tó di wádìí pé wọ́n tún sanwó tiwọn, pé gbogbo àwọn owó wọ̀nyí náà ni àwọn náà yóò mọ̀ gé ní kòpẹ́kòpẹ́ yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà, wọ́n sọ wípé ńgbà bá wò ó títí tí wípé wọn yóò sanwó fẹ̀yìntì, wípé kódà òfin tó fi wọ́n tún máa ń sọ wípé ńgbà tí ẹni tó ti jẹ gómìnà tàbí igbákejì gómìnà náà tó bá tún ti kú, wọ́n gbọ́dọ̀ tún máa sanwó fún àwọn mọ̀lẹ́bí rẹ̀ ní ọdọọdún, wípé gbogbo àwọn nǹkan eléyìí tó ń kówó lọ ní àpò ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà lélẹ̀ tí wọ́n sì máa fagilé. Ẹ̀wẹ̀ gómìnà tẹ́lẹ̀ rí àti igbákejì rẹ̀ tẹ́lẹ̀ rí, Orji Uzor Kalu àti Theodore Orji pẹ̀lú Okezie Ikpeazu, òun náà ni wọ́n ti lejú koko sí irú òfin ọ̀hún náà.
Eléyìí tí wọ́n sọ wípé owó oṣù ọ̀hún ìpín wọn ní mọ́ gbà mọ́. Ní ìfèsì òun náà ni wọ́n sọ wípé gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ ọ̀hún tí Orji, òun náà ni ó kó òun náà ni wọ́n san owó kankan fóun gẹ́gẹ́ bí owó ìfẹ̀yìntì. Bákan náà ni Theodore Orji òun náà sọ tẹ̀, Ifeanyi Omere òun náà sọ tẹ̀, òun náà ni wọ́n sọ pé àwọn ò tí gba owó ìfẹ̀yìntì kankan eléyìí tí wọ́n pariwo pé àwọn gómìnà wọ́n ń gbà ní ibẹ̀. Àwọn gómìnà ní ìpínlẹ̀ Abia tẹ́lẹ̀ àtàwọn igbákejì rẹ̀ wọ́n ti padà wá fèsì pé òun làlálà làlá àgúnlá yín o, àgún tẹ̀tẹ̀ bóhùn yẹn wọ́gilé, bóhùn yẹn mọ́ wọ́gilé, ńgbà tẹ́ ẹ̀ wọ́gilé ẹ̀ mọ́ tẹ́ ń fowó ṣe ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe ń kówó òun náà jáde. Ilé ìtẹ́ wa ń pariwo pé àwọn gbowó, àwọn tẹ́ ẹ̀ gbowó ìfẹ̀yìntì kankan lẹ́yìn ìgbà táwọn kúrò lórí àléfà gẹ́gẹ́ bí gómìnà tàbí igbákejì gómìnà ní ìpínlẹ̀ Abia. Ẹ má sì gbàgbé pé ìpínlẹ̀ yìí ló wà lára àwọn ìpínlẹ̀ tí wọ́n sọ pé wọ́n fẹ́ yáwó láti lè fi ṣe ètò ìṣúná tọdún 2024 wọn. Ọlọ́run ó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn, wọ́n ní kí àwọn kan máa fọ wọn gómìnà ní owó. Àwọn gómìnà gan sọ pé ẹ̀ fún wa lówó gan tẹ́lẹ̀, gbogbo àwọn owó ọ̀hún náà tí wọ́n wá sọ pé wọ́n kó jáde, ìbò wa ni wọ́n sọ pé wọ́n kó lọ sí. Ọlọ́run ṣàánú àti àwọn aṣáájú wa àtàwọn ọmọ ẹ̀yìn àtàwọn ọmọ ẹ̀yìn tí wà láàárín gangan. Ọlọ́run fún gbogbo wa ṣe lórílẹ̀‐èdè yìí. Àwọn ọ̀rọ̀ ìta máa náǹfààní láti ẹ̀nà ń bẹ fún wa lówùúrọ̀ òní, òun náà nìyẹn láàárọ̀ òní yìí, ká mọ́ dènà pẹ̀lú ẹ títí dọ̀la tí ẹ tún máa pàdé wa lórí àkọ́tún ètò Ojúmọ́ Láyọ̀. Èmi ti yín tòótọ́, àwẹ̀ di 11 lónìí yan àwẹ̀ Ramadan, àwẹ̀ lẹ́ǹtì òun náà sì ń lọ síwájú. Akú palẹ̀ mọ́ ẹ ti pọ̀pọ̀ ṣìnṣìn Palm Sunday tó máa wáyé ní ọjọ́ Sunday yìí nígbà tí Jésù ó gun kẹ́tẹ́kẹ́tẹ́ wọnú Jerusalem. Bí gbogbo ẹ̀ ṣe ń lọ lọ́tún àti lọ́sìn tí mùsùlùmí yẹn di 11 lónìí yìí. Ọlọ́run yóò fún wa gbàájá gbogbo bá a ṣe ń gbà á, ká má gbàgbé láti máa gbàdúrà fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ̀yin tẹ́ wá wò wá lójú òpó bí tẹ́ bá ti ń wò wá, tó bá jójú òpó Facebook ní Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ bá wa pín, ẹ like, ẹ share, ẹ comment. Tó bá sì jójú òpó YouTube ní Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ bá wa ẹ like, ẹ subscribe, ẹ share rẹ̀, tàbí ojú òpó Instagram Gbàgede Ìmọ̀ _22 apọ̀pin. Èmi tí ń tòótọ́ Olúṣọlá Ìṣọ̀lá ló ń kí yín wípé ọ̀sẹ̀ yìí ẹ bó ṣe ń parí lọ yìí, ẹ̀mí wa kò ní bá lọ. Olómi ọgbọ́n ló ní ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.